Ẹ káàbọ̀ sórí ètò ọjọ́ tòní, sórí ètò ìkànnì SMC Dollar. Ní ọjọ́ tòní, wọ́n máa kọ́ wa bí wọ́n ṣe ń change slippage tolerance gbogbo coin nípa lílo Trust Wallet. Nípa Trust Wallet tá a máa rí ní Play Store àbí Apple Store wa. Tá bá ti gbọ́ wọlé, a click lórí browser. Tá bá ti click lórí browser, a type pancakeswap.finance. Ẹ má jà ṣe mistake, ká má lọ type nǹkan mi o. A ní sùúrù, tó bá ti ṣí, ó ti ń ṣí. A wá click connect. Tá bá ti gbọ́ wọlé connect, a wá lọ sí ìsàlẹ̀, a click lórí trade now. Tá bá ti click lórí trade now, ní ọjọ́ tòní, Wikicat la fẹ́ rà. Ẹ scroll sí ìsàlẹ̀, ẹ rí i pé 45% ló wà nísàlẹ̀ and 3% ní slippage Wikicat. Ẹ bá wo dáadáa, ẹ rí i pé 45% ìdẹ̀rẹ̀ yóò kó ọ̀pọ̀lọpọ̀ BNB wá àti ọ̀pọ̀lọpọ̀ coin wá. A gbọ́ wọlé ibi tí wọ́n kọ BNB yẹn sí. A wá paste contract address wa àbí ká type Wikicat sí. A wá gbọ́ wọlé. Tá bá ti gbọ́ wọlé, a ní sùúrù. A wá lọ síbi cake, a gbọ́ wọlé USDT, a ní sùúrù. A wá gbọ́ wọlé ibi setting yẹn, a wá ní sùúrù. A wá change sí 3. Tá bá change sí 3, a gbọ́ wọlé ibi star yẹn, a ó ní sùúrù. Ẹ wá lọ sálẹ̀, ẹ rí i pé 45 yẹn ti padà sí 3. Slippage tolerance ó depend lórí àwọn coin tá a fẹ́ rà. Tó bá jẹ́ wípé DeFi Tiger ní 8% ní slippage tolerance ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń change àwọn slippage tolerance token oríṣiríṣi. Mo mọ̀ pé ẹ̀kọ́ yìí ṣe ní àǹfààní. Ó dàbọ̀.